Aláròye máa wí o.
Àwọn agbébọn ya bo ṣọ́ọ̀ṣì CAC lásìkò ìsọjí lẹ́kìtì, wọ́n pa pásítọ̀, wọ́n tún jí àwọn ọmọ ìjọ kó lọ. Alẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 27 oṣù kẹta nírú ohun tó ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì Christ Apostolic Church CAC, Òkè Ìṣẹ́gun, Ẹ̀rùkù ní ìpínlẹ̀ Kwara tún wáyé nílùú kan tí wọ́n ń pè ní Ẹ̀dá Oníyọ̀ níjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀mẹ́jẹ nípìnlẹ̀ Èkìtì, níbi táwọn agbébọn ti pa pásítọ̀ ṣọ́ọ̀ṣì náà tí wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ kó lọ. Akọ̀ròyìn wa fìdí rẹ̀ múlẹ̀ pé ìsọjí làwọn ọmọ ìjọ CAC náà ń ṣe lọ́wọ́ táwọn agbébọn ọ̀hún fi kọlù wọ́n lójijì ní nǹkan bíi aago 7 kù ìṣẹ́jú 15 alẹ́. Wọ́n ní níṣe làwọn ajínigbé ọ̀hún kọ́kọ́ ṣínà ìbọn bolẹ̀ tí wọ́n ń yìn sí ẹnikẹ́ni tí wọ́n bá rí kí wọ́n tóó fipá kó àwọn tí ọwọ́ wọn bá wọnú igbó lọ. Ibi tí wọ́n ti ń yìnbọn yìí ni wọ́n ti pa pásítọ̀ tó ń ṣe ìsọjí fún wọn lọ́wọ́, ẹni tí wọ́n porúkọ rẹ̀ ní Arẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ ni wọ́n fara gbọ́ta nígbà táwọn míín tún fara pa yánnayànna níbi tí wọ́n ti ń sá àsálà láti bọ́ lọ́wọ́ àwọn àlejò ọ̀ràn tó wáá ká wọn mọ́nú ṣọ́ọ̀ṣì. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alága ìjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀mẹ́jẹ, Ọ̀nàrẹ́bù Pius Alaba, ní kò sẹ́ni tó tí ì lè sọ pàtó iye àwọn olùjọ́sìn táwọn ajínigbé náà kó lọ títí di àsìkò yìí. Ọ̀nàrẹ́bù Alábá ní àlàyé tí pásítọ̀ tó wà lórí ìjọ CAC ọ̀hún ṣe nígbà tí òun fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ni pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n yìn níbọn lásìkò tí wọ́n ń gbìyànjú láti sá wọnú igbó tó wà láyìíká ilé ìjọsìn náà. Ó ní òkú pásítọ̀ Arẹ́gbẹ́ tí wọ́n pa ni wọ́n sì tọ́jú pamọ́ sí mọ́ṣúárì báyìí. Gbogbo ìgbìyànjú akọ̀ròyìn wa láti rí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Abutu, bá sọ̀rọ̀ títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí ló já sí pàbó. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.